Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ̀sí ń gbọ́ wa. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ó tún ti ṣẹlẹ̀ báyìí o. Bàbá Confam JP tún ti jáde lórí ọ̀rọ̀ arákùnrin tí àwọn mùsùlùmí fẹ́ pa ní ilẹ̀ North yìí, tí wọ́n nítorí pé ó defend community ẹ̀ lórí pé àwọn bandits ní pé wọ́n fẹ́ wá pa. Bọ́n ṣe pa Deborah nìyẹn, tó yẹ pé kò sẹ́ni tó jáde nínú àwọn Christian yìí. Bàbá Osaremi, àbí kí lórúkọ bàbá yìí, ó sọ̀rọ̀ sí àwọn bàbá yìí dé pàbí ó sọ̀rọ̀ sí Redeem, gbogbo Christian Association wọ́n sáré kọ lẹ́tà, wọ́n làwọn fún ní last warning. Now, ẹni tí àwọn mùsùlùmí fẹ́ pa nísìn tán ní òfin ṣẹ̀ríà nìkan lọ pa bọ̀bọ́ yìí lórí pé ó defend community ẹ̀, kò sẹ́ni tó jáde nínú àwọn people yìí. Òun ni arábìnrin kan wá jáde tó lóun challenge gbogbo àwọn bàbá bàbá nínú Olúwa yìí. Gbogbo wọn keep quiet, wọ́n dákẹ́. Gbogbo church wọn ló ní lawyers, wọ́n ní judges, wọ́n lóríṣiríṣi, wọ́n l'accountants, wọ́n ní billionaires oríṣiríṣi. Kò sẹ́ni tó dìde. Tó bá dẹ̀ pé mùsùlùmí kan ni àwọn èèyàn Christian kan gbé tán ní àwọn fẹ́ lọ pa, àwọn Gumi, àwọn Sultan of Sokoto, gbogbo wọn náà máa dìde. Ẹ̀ṣẹ́ àwọn tó pa ní Benin àbí ní Auchi, gbogbo wọn náà gbàgì tán dìde tán ní sẹ́ irọ́ wọn láwọn protest, but iye àwọn èèyàn tó ti ń panu Christian láti jọjọ́ ẹ̀, kò sẹ́ni tó dìde fún òun ni bàbá Confam JP ti wá ní arábìnrin tó ń pariwo pé ọmọkùnrin tí wọ́n fẹ́ pa ní North, wọ́n ní kẹ́ dìde fún o. Òun ni bàbá Confam wá sọ sí ẹwọ ẹwà kan fìdílé fìdílé nǹkan ẹ̀já jọ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu bàbá Confam, torí gbogbo àwọn bàbá bàbá yìí wọ́n ṣe bí ipa àwọn ògbọ́n tó ń ṣẹlẹ̀ báyìí o. Ṣé bá ṣe máa wòra wa níran lélẹ̀? Wọ́n ní kẹ́ dìde, ẹ̀já jọ gbọ́ lẹ́nu bàbá Confam.
Obìnrin kan pè yín bọ́ ọ̀tá báyìí o, tí mo dẹ̀ wò wípé ohun tóbìnrin yìí sọ yìí ń tòótọ́, òun ni mo ti ń sọ tipẹ́, ṣùgbọ́n àwọn èèyàn ò kọbi ara sí. Ọ̀pọ̀lọpọ̀ lérò pé ìbanilórúkọ jẹ́ ní bàbá Confam ń wá. Ní ò bàyàn lórúkọ jẹ́, tèmi ò fẹ́ jẹ́ kí wọ́n bà mí lórúkọ jẹ́, ṣùgbọ́n bí èèyàn bá ṣe nǹkan tí kò jẹ́ kó ṣe, ẹ jẹ́ ká sọ. Tá a bá wá sọ, ìwà ọ̀bùn yẹn á wá máa pọ̀ sí i, tó débi wípé á wá di bárakú. Tó bá wá di bárakú, ìyẹn ló sọ pé ẹ ìrókò ẹ̀ á máa gbẹbọ. Adébóyè, gbóhun tóbìnrin yìí sọ, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa.
Mo fẹ́ fi challenge gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní GO ṣọ́ọ̀ṣì pátápátá, látòrí bàbá Adébóyè tó fi dórí Olúkọ̀yà, tó fi dórí bàbá Winners Oyèdépò. Tẹ́ bá ti lè jẹ́ kí wọ́n pa bọ̀bọ́ yẹn ní North in the name of pé ó defend ara ẹ̀, tẹ́ bá ti lè jẹ́ kí wọ́n pa, tó fi òfin tí ò múlẹ̀ tí wọ́n lè fi pa, bí wọ́n ṣe defend ikú Deborah, tẹ́ bá ti dákẹ́, tẹ́ yẹ ká pa, á jẹ́ pé ẹ rí lò this case at hand.
They are not real. They are not real.
We prove to the world. Maybe you people are truly living. Maybe you are truly, because I don't understand. CAN is not saying anything. On which ground? Èyí lọ join vigilante. Ó ní ká má pa àwọn aráàlú mọ́ torí pé wọ́n á jẹ́ Christian, wọ́n gbé lọ sí court. Kò sí ẹnì kankan tó dìde tó jẹ́ Christian body tó sọ̀rọ̀. Is this how we are going to continue? Will Jesus Christ jump down from heaven? Why are you people so quiet like this? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ jẹ́? Tí wọ́n bá ti pa bọ̀bọ́ yẹn, a jẹ́ pé ẹ ní àrùn ọpọlọ.
Wọ́n ní o.
Ẹ ní àrùn ọpọlọ because Jesus Christ will not keep quiet if Jesus Christ is alive.
Ṣé o gbọ́? Mo máa attach ẹ̀ náà.
So if you are representing Christ and people are following you, èèyàn á ní issue ẹ̀ ní body kankan tẹ I don't, kí ló ṣẹlẹ̀?
He will never keep quiet. Jesus Christ will never. Now, obìnrin yìí challenge yín, ó dẹ̀ challenge èmi náà as a pastor. So therefore, bẹ́ẹ̀ ṣe jẹ́ pastor lèmi náà ṣe jẹ́ prophet. I'm a prophet, I'm not a pastor, because èmi máa ń ríran, mo dẹ̀ ń gbóhùn Olúwa. A yàtọ̀ síra wa. Kò sí èyí tí wọ́n sọ ní prophet nínú yín. Ìgbà tó yá tẹ fẹ́ máa díẹ̀ dá ọgbọ́n olè yín lẹ́pẹ̀rẹ̀ yín ní prophet. Now, ó ṣe wá jẹ́ wípé táwọn ọmọ ọjọ́ yín bá fẹ́ wọ commissioner kìnní kan, wọ́n fẹ́ wọ senator, lẹ lè pe Tinubu láti bá Tinubu sọ̀rọ̀ pé ẹ jọ̀ọ́, ọmọ ọjọ́ mi kan ó fẹ́ dupò gómìnà, ẹ bá wa fi síbẹ̀. Kí ló dé? Àwọn tí Olúwa fi sí yín lábẹ́ pé kẹ́ máa ṣọ́, Gẹ́gẹ́ bíi pé olùṣọ́ àgùntàn, kí ló dé tẹ̀ ṣe protect wọn mọ́? Bó ṣe rí mi yìí, mò ń sọ fún ẹ, mi ì join ní CAN. Kò sí nǹkan tí mo fẹ́ fi CAN ṣe. Mo ti wà ń bẹ̀rẹ̀, ṣùgbọ́n wọn ò fún òtítọ́, mo dẹ̀ kúrò ń bẹ̀. Gbogbo ibi tí òtítọ́ ò bá ti lè jókòó, mi ò lè jókòó síbẹ̀, because mi ò like ohun tí wọ́n ń pè ní òtítọ́. Jọ̀bọ́ máa ń sọ fún ẹ, ẹlẹ́ṣẹ̀ ni mi ò, ṣùgbọ́n mi kì í báyàn parọ́. Ó lójú ẹ̀ṣẹ̀ tí mo ń dá, tí mo ń ṣe. Gbogbo wa lẹ́lẹ́ṣẹ̀, ṣùgbọ́n tó bá ń sọ pé irọ́ irọ́ ní ìbáyọ̀ súnmọ́ lọ. Now obìnrin yìí, èmi náà tún challenge yín, Adébóyè, Dr. Olúkọ̀yà, Bàbá Oyèdépò tí ẹ̀ ṣe ń try the most of video ẹ̀sẹ̀, ó máa ń rake gidi gan lórí ọ̀rọ̀ country yìí. Bàbá Oyèdépò ó sì ń try. Àfẹn tó bá fẹ́ purọ́, go and check many of the video. Ó máa ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ country yìí gan. Kò dẹ̀ ń sọ pé ọ̀rọ̀ kò fi sẹ́nu abẹ́, ó máa sọ direct sí president ni or whoever tí ó bá wà tó bá rí pé kìíní adé ẹ̀ símọ́ lórí. Oyèdépò, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ dá sí ọ̀rọ̀ ọkùnrin yìí. Sọ pé ohun tóbìnrin yìí sọ kò yàtọ̀ sí ohun tí mo sọ nígbà Lẹ́kì tí wọ́n pa àwọn ọmọ, pé tó bá jẹ́ pé gbogbo wa àtẹ̀yìn bàbá yìí ìgbàgbọ́ lẹ́jọ́ wà ń bẹ̀ nígbà tí wọ́n ń pariwo EndSARS, ta dúró síbẹ̀, signal àti dí ọ̀dọ̀ àwọn tí wọ́n fẹ́ wá pa àwọn ọmọ yìí pé à Adébóyè náà wà ń bẹ̀ o, Oyèdépò wà ń bẹ̀ o, tó ń tọrọ pé ìjọba ẹ̀ end SARS. Kò ju yẹn lọ. Gbogbo wa la dẹ̀ mọ̀ pé SARS yóò da nígbà yẹn, iṣẹ́ burúkú ni wọ́n ń ṣe, and you silent nítorí pé ẹ ò ready anything. Tiyín lẹ̀ ń wá kẹ lówó, káwọn ọmọ ìjọ yín wà nínú senator, káwọn ọmọ ìjọ yín wà nínú House of Assembly, kẹ lówó, kíjọ yẹn tóbi, kọ́kọ́ wọbẹ̀, kẹ báwọn ìjọba tọ́jú owó wọn sínú àpò ṣọ́ọ̀ṣì yín. Ìyẹn lẹ̀ ń lé kiri, ẹ̀mí dẹ̀ ń sọnù. Gbọ́, bá mi ṣíà fídíò ìdí ọ̀dọ̀ Adébóyè lórí ọ̀rọ̀ ohun tí obìnrin yìí sọ. Mo máa attach fídíò yìí, fídíò tóbìnrin yìí gbé jáde, máa attach ẹ̀ mọ́ fídíò yìí. Ẹ ṣíà fídíò yìí lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ gbé dọ́dọ̀ Adébóyè, ẹ gbé dí ọ̀dọ̀ Olúkọ̀yà, ẹ gbé fídíò yìí dí ọ̀dọ̀ ẹ Oyèdépò àti àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ní ipò lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè bá president Nàìjíríà wa sọ̀rọ̀. Ọlọ́fẹ́ pa tó bá dájọ́ burúkú fọ́ṣẹ́ pa Deborah ń gbà yẹn nìyẹn. Sórí mi, èmi ti fi ara mi sílẹ̀. Bẹ́ẹ̀ bá pa mí gan, àwọn òbí mi ò lè regret, tí wọ́n mọ̀ wípé iṣẹ́ tọ́lọ́run ti gbé lé mi lọ́wọ́ láti bẹ̀rẹ̀ gbèsè ayé mi ni. But ẹ ò lè pa mí. Èmi tí mò ń bá yín fa wàhálà, ohun tí mo máa fi rán wàhálà mi ti wà lẹ̀. Igbá la máa pa, ẹnìkan ò lè pa èmi. Ẹ gbé fídíò yìí di ọ̀dọ̀ tẹ́lẹ̀ can, it is not relevant. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé fídíò yìí débi tó jẹ́ kẹ́ ẹ gbé lọ. Can they are not relevant. Kí àwọn tí wọ́n pera wọn tí mi ò fẹ́ dárúkọ, bóyá ọ̀rọ̀ mùsùlùmí àbọ̀rọ̀ Kìrìsìtẹ́nì ló ń ṣẹlẹ̀, ẹ try láti investigate. Wọn ò dẹ̀ gbọ́dọ̀ pa ọkùnrin tí obìnrin yìí sọ. Adébóyè, ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin èèyàn mi o. God bless you. Mo appreciate you. Thank you very much.